Ibí yìí ni ó ti bẹ̀rẹ̀ ní ọdún 1993, nígbà tí ìdìbò àti yan ààrẹ alágbádá tuntun sí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí bàbá wa Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, tí wọ́n jẹ́ ẹni tí ó díje ní abẹ́ òṣèlú SDP, Social Democratic Party, ìyẹn bíi ọdún 28 sẹ́yìn báyìí, nígbà tí wọ́n fagilé èsì ìdìbò náà kó tó di pé a gbọ́ àkàjáde àbájáde. Àtìgbà náà ni awuyewuye ìjà ó ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ìfẹ̀hónúhàn wípé ohun tí àwọn ń lérò pé kò wá tó yẹ kó wá sí ìmúṣẹ pé kò wá sí ìmúṣẹ, ìyẹn Hope 93. Ara kan tí ó jẹ́ gbòógì ìpolongo ìbò lọ́rọ̀ Hope 93 ni pé ọ̀nà láti lé ìṣẹ́ wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láàárín àwọn tí ọmọléèwé tó ti ṣàgùnbánirọ̀ ṣùgbọ́n tí wọn kò níṣẹ́ lọ́wọ́.
Mo kí gbogbo ilé o, mo kí yín o. Ẹni ẹ má bínú pé democracy tá à ń ṣe yìí o kò dùn mọ́ yín lójú. Ẹ má bínú nítorí pé ṣe mọ̀ democracy kò ṣe pé tẹ́ bá ti ṣe democracy báyìí, everything máa ó máa wà pa. And nísìnyí, democracy tá à ń ṣe kò ṣe democracy bàbá mi fẹ́ ṣe. Tó bá jẹ́ pé ẹ má jẹ́ pa fún ara wa, democracy kọ́ lélẹ̀, democracy kọ́ lélẹ̀. So lágbára Ọlọ́run, tó bá yá 2020 ń bọ̀, ẹ jẹ́ ká múra sí i. Ẹ jẹ́ ká mọ̀ pé tí ẹ̀yin ò bá sọ pé ẹ gbọ́ owó láti fún wọn ní ìbò yín, ẹ sọ pé ẹ fẹ́ ẹ kọ́ máa kí àwọn èèyàn máa lọ. Ẹni tó máa ẹni tẹ́ máa decide, ẹ decide fún ara yín, because ayé yín ni. Àwọn tó wà ń bẹ́ẹ̀ ń sìn, wọ́n ń gbádùn lọ, iná wà lọ́dọ̀ wọn, wọ́n ń jẹun, ẹ jẹun, ẹ rí nǹkan jẹ, but mo máa wá bá yín, wọ́n máa ṣàpàdà wá bá yín, because ẹ̀yin lẹ lágbára yín, ẹ̀yin lẹ lágbára democracy. Nínú democracy, àwọn tó wà ń ta kò ṣe àwọn tó wà ń lé ló lágbára o. Nítorí yẹn ni ìwọ pa bàbá mi. So nítorí yẹn gangan, because ó ti mọ̀ pé bàbá mi ti fẹ́ ṣe ìkan tó yẹ kan ṣe, but fẹ́ ṣe wọ́n lágbára Ọlọ́run tó ìgbà tí 2020, mo sọ pé ká lọ bá wọn jà o. Mo sọ pé ká lọ bá wọn jà o, ká kọ dúró dè wọn, ká sọ pé a ti mọ̀ pé ẹ máa wá bá wa. Tí wọ́n bá dé, ẹ wojú wọn dáadáa o, ẹ wojú wọn dáadáa o, 'cause èmi nínú wọn wọ́n ṣèyàn Ọlọ́run, wọ́n ṣèyàn, wọ́n kàn ṣe kíní ibi tó bí wọ́n ṣe wù wọ́n. Tí kíní ìbá ti dàrú nísìn, wọ́n máa sá lọ, wọ́n máa lọ sí ilé wọn London, wọ́n máa lọ sí ilé wọn Dubai. Mo ò nílé kankan, mo ò fẹ́ lọ síbi kankan, a fẹ́ lọ síbi kankan. So ẹ jọ̀ọ́, ẹ má gbowó lọ́wọ́ wọn o, ẹ má gbowó lọ́wọ́ wọn o. Àwọn people yìí, wọ́n fẹ́ ba kíní yìí jẹ́ fún gbogbo wa, àná ní jẹ́ kó bàjẹ́, kò ní bàjẹ́. Bàbá mi tó wà lókè yẹn, wọ́n ò sùn, màmá mi ò sùn, èmi náà ò sùn. Ẹ jọ̀ọ́, ẹ dìde o, ẹ dìde o, ẹ má máa sùn o, because 20 years ti kọjá ń sìn àti ń sùn lọ. Àwọn èèyàn ti kú, àwọn èèyàn ń kú everyday, kò dá báyìí. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín o. Ẹ happy Democracy Day, ó máa dáa fún yín. Anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ lè ṣe. Nigerian spirit ó lágbára gan-an.
Èmi ni president founder House of Politics, HOP nationwide. Ẹgbẹ́ yẹn ti wà kó dé pé a ṣe abẹ̀rẹ̀ sí ń ṣe campaign Hope 93. Àdẹ̀túnṣe nígbà tí Abíọ́lá tún kú tán, a tún continue nítorí pé korúkọ bàbá wa Abíọ́lá kó lè máa wà títí láéláé. Èmi kì í ṣe family MKO Abíọ́lá, èmi lè kì í ṣe family Alhaja Kudirat Abíọ́lá, but àtijọ́ wà láti 1990. Èmi àti Alhaja Kudirat Abíọ́lá àti bàbá wa Chief, late Chief MKO Abíọ́lá, àtijọ́ wà láti bí 1990. Ó yẹ kí ọ̀gá sí mi ti mọ̀ wípé láìsí MKO Abíọ́lá kò sí democracy. Ǹjẹ́ a rí olówó kan tó lè dìde ńgbà yẹn wọ́n fẹ́ fẹ̀mí òun sílẹ̀ fún democracy nígbà tí Abacha ní pé kí Abíọ́lá kó sign pé òun ò ṣe democracy mọ́? Abíọ́lá sọ pé òun ò ní fi democracy sílẹ̀ o. Even ìyàwó Abíọ́lá gan, Alhaja Kudirat Abíọ́lá, ó lọ sí appointment yẹn. Mo ní, "Àǹtí big àǹtí, ẹ má lọ." Òun náà máa lọ fún lọ́jà fún democracy, òun fún lọ́jà fún masses, kí wọ́n lè kí ọkàn wọn lè ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe fún masses. So without Abiola, láìsí Abíọ́lá, kò sí democracy, because omi ìrólówó yẹn ní Nàìjíríà tó yẹ pé giant of Africa, tó jẹ́ kó ní the richest person nínú Africa yìí, kó wà lọ́fẹ̀ẹ́ fún ẹ̀mú sílẹ̀ fún 4 years nínú prison pẹ̀lú punishment gidi lọ́dọ̀ Abacha, serious punishment látọ̀dọ̀ Abacha, tá a gbé sínú Black Maria, wọn àjàbọ̀. It was a crying issue. I don't want to be remember this thing again.
Ó nídìí tóun fi sọ pé òun ò ṣe protest mọ́, òun wọ́de mọ́. Bẹ́ẹ̀ ni àná ààrẹ release press statement pé ó wà lọ́wọ́ tiẹ̀, because ní Nàìjíríà náà, gbà míì Buhari lè sọ pé òun fẹ́ ṣe báyìí, Kí Wike àbí any governor kó òun ò ṣe nǹkan. Ní June 12, and ó jẹ́ bí symbol ńlá nípa democracy tí MKO Abiola jà fún, because that's òun ni ó free jù ní gbogbo election tó ti ṣe ní Nàìjíríà yìí even till now. So and when pàtí president sọ pé òun fẹ́ pé kéènì jẹ́ June Democracy Day is a very good one. I wish pé I dey like it. So ìyẹn wá tó wá jẹ́ pé àtòfi lè jẹ́ pé èmi ni June 12, tó pé tó fi jẹ́ pé láyé ìgbà yẹn tó yẹ symbol yẹn la fi wò pé ó máa better, èèyàn púpọ̀ máa wà nílé tó ní lọ sí ibìkan. Ó dáa ká bọ́ síta, ká jẹ́ kí ọmọ nǹkan tó wà lọ́kàn wa ní ọkàn wa pé à táyé ń ṣe pé ààrẹ Nàìjíríà kò lè dé everywhere, kò lè mọ everywhere. Kò tó bá gbọ́ lẹ́nu governor àbí ló gbọ́ lẹ́nu chairman ló máa wò, but àwọn ọmọ kan táwọn ń face, táwọn ń fojú kàn ní day in, day out.
Ìdí tá a fi jáde ní mùtúmùwà, lọ́kùnrin lóbìnrin, tí a pọ̀ lọ́pọ̀ yòtùrú jáde lénìí ni pé àkókò ti tó kí gbogbo àwọn èèyàn wa kí wọ́n jáde ní wìtìwìtì. A lè jókòó sínú ilé ká máa jẹ̀yà, kébi máa pa wá, káwọn èèyàn máa pa wá, àwọn bandits, èmi wọ́n pè ní unknown gunmen, oríṣiríṣi àwọn gbébọn gbébọn lójoojúmọ́ ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Làwa wá jáde pé àwọn nǹkan kan, àwa fi ẹ̀yọ́nú wa hàn pé ilẹ̀ yìí ò lè fararọ́ tá a bá máa bá a lọ bí eléyìí. Àwa ọ̀dọ́, eku òkè bí eku, ọmọ èèyàn gan ò fọhùn bí ọmọ èèyàn, ẹyẹ gan kò lè ṣe kúnkùnkún mọ́. Kí là ń pè ní June 12? Nígbà tí MKO Abiola tó gba tó jáde fún ìdìbò, òun gan mọ̀ pé àti gba agbára lọ́wọ́ àwọn amúnisìn nígbà yẹn, àìjàngbara nìkan ni. Ìjàngbara náà ń pè ní June 12, torí ìjàngbara àwọn èèyàn làwọn èèyàn fi dúró. Kò ń ṣe torí tí MKO Abiola làwọn èèyàn fi dúró tó fi jà o. Wọ́n ń jà fún ọjọ́ iwájú wọn ni. Wọ́n ń jà fún ìjàngbara kájọ là, kájọ lówó, kájọ níláárí. Kì í ṣe pé káwọn èèyàn márùn-ún kan jẹ́ billionaire, kọ́ máa ń lọ sí Dubai, kọ́ lọ sí South Africa, kọ́ lọ sí Qatar, kọ́ máa jayé wọn kiri, kọ́ máa jayé orí wọn. Káwa tá a pọ̀ yampura ta ní mílíọ̀nù mílíọ̀nù ká máa jẹ̀yà.
Èmi nìyàwó télọ̀ bàbá. Wọ́n dẹ̀ tún jọjọ́ rẹ̀, wọ́n tún jọjọ́ rẹ̀. So látìgbà tí bàbá ti kú, inú mi ò dùn. Bàbá yẹn, bàbá tó dáa ni, ó dáa sọ́kọ mi, ó dáa sèmi náà.
Èmi driver bàbá for 25 years mo fi wà wọn.
Wọ́n tó kú.
Wọ́n tó kú. Nígbà tó ń mú wọn sí Kùsìyẹ prison, mo wá ń wà lájà Kùdì tí wọ́n fi pa wọ́n. So mo dẹ̀ wà nílé láti gbà yẹn títí dìsín. So I'm happy láti gbà yẹn. I'm not okay, mi ò gbádùn rárá torí àwọn aláàánú mi nìyẹn.
Ṣé a máa ní pé ó parí ní eléyìí? Yorùbá ní ènìyàn ò sunwọ̀n tá a bá wà láyé, ìjọ tá a bá kú là á dèrè. Gbogbo tó bẹ̀rẹ̀ ní ọdún 1993 bí eré bí àwàdà, nígbà tó máa di 1998, bàbá wa MKO Kashimawo Abiola, wọ́n torí pé wọ́n kọ̀ láti sọ pé àwọn ò jẹ ààrẹ mọ́ ní ìbò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi yàn wọ́n. Ibi la sin bàbá wa MKO Abiola sí. Aya wọn Kudirat Abiola náà, àwọn ò sí ní ibi tí a wà, ibi tó ń sin wọ́n sí kọ́ níbi tí a wà yìí, ṣùgbọ́n àwọn náà dìde lẹ́yìn ìgbà tí kọ wọn tí wọ́n mú sátìmọ́lé. Ó ní pé nǹkan tí ọkọ ń dúró lé lórí, orí ẹ̀ lòun náà dúró sí. Gbẹ̀yìngbẹ̀yìn, àwọn náà fi ẹ̀mí wọn lélẹ̀ lórí ọ̀rọ̀ June 12. June 12 yìí ni ayẹyẹ tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n láti ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yẹn, western part of Nigeria, tí wọ́n ti máa ń ṣe àjọyọ̀ ní ọdọọdún kó tó di ìgbà tí ààrẹ Muhammadu Buhari tó ní pé June 12 ó máa di Democracy Day lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé tẹ̀tí bá a bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ó dìgbà kan náà.